Ó gbé ọmọ ọlọ́mọ wọlé, ó dẹ̀ change contact ẹ. Má rò pé ò lè lọ, ò lè lọ rárá o. Ẹ fẹ́ fọmọ yìí sẹ́rú, bó lẹ fẹ́ kó gbé, bó lẹ fẹ́ kó gbé gbà, bó lẹ ti fẹ́ kó rìn ẹ? Àfìgbà tẹ fẹ́ ba iye ọmọ kékeré yìí jẹ́. Gbogbo ẹ̀yin aráalé, gbogbo Nàìjíríà, ẹ wo ohun táwọn ará Libya ń ṣe ń sìn o. Àwọn ará Libya ni mò ń sọ o. Ẹ wo ọmọ kékeré tán gbé wọ Libya, ọmọ ọdún 10 òun ni wọ́n gbé wọ Libya. Ẹ wo ọmọ kékeré yìí, wọ́n ti fẹ́ ba iye ọmọ kékeré yìí jẹ́. Àwọn ará Libya ni. Ẹ bá mi wo ọmọ náà wò.
Tọ́ bá fún bọ́gà mi, tọ́ bá fún bọ́gà mi lè pè àwọn sọ pé wáyé tán fi fún bọ́gà mi. Ẹ wo irú ọmọ tán gbé wọlé, ọmọ kékeré báyìí, 10 years old, wọ́n gbé gba desert. School ọ̀nà, school òde lè fẹ́ lọ. Àlọ́ olórí burúkú náà àwọn bọ́gà mi, olórí burúkú náà àwọn bọ́gà mi láti ilẹ̀, olórí burúkú. Ṣé èèyàn ti tán Nàìjíríà ni? Ṣé èèyàn ti tán, èèyàn ti tán Nàìjíríà ni? Ṣé èèyàn 30 years old ti tán ni? Ṣé èèyàn 40 years old ti tán ni?
Ẹ wo ọ̀nà tọmọ yìí gbà wọ Libya, bọ́n sì ń gbé wọn wọlé nìyẹn. Ọkọ̀ tọmọ bí ọmọ yìí ṣe wọ Libya lẹ́rí yẹn, ọkọ̀ tẹ́ ẹ̀ rí yẹn, bí ọmọ yẹn ṣe wọ Libya nìyẹn. Ó ti sọ̀kalẹ̀ sí Libya báyìí. Libya lọmọ yẹn wà báyìí. Bó ṣe wọlé lẹ́rí yẹn, bọ́n ṣe kó wọn wọlé nìyẹn. Bí mọ́tò bá yíkìtì, kò yíkìtì o, kò kan anybody, ó kú sẹ́nu iṣẹ́ ni. Àmọ́ ọmọ yẹn ti wọ Libya. Ẹ wo ọmọ ọdún 10, ọmọ kékeré tí àwọn ará Libya gbé jáde. Ṣùgbọ́n ẹni tó gbé ọmọ yìí wọlé o, màá bá yín fish ẹ̀ out láìpẹ́ yìí. Ìwọ tó gbọ́mọ yìí wọlé, kún tó pariwo ẹ̀ síta, ó yá tètè pè mí kó sọ ìdí tó fi gbọ́mọ kékeré yìí wọlé. Láì ṣe bẹ́ẹ̀, màá fish ẹ̀ out tí gbogbo ayé máa rí ẹ, torí pé ìkà ni ẹ, ìkà ni ẹ, ọ̀dájú èèyàn ni ẹ, ó kì í ṣe abiyamọ èèyàn. Nígbà tó gbé ọmọ ọdún 10 wọnúlé, jọ̀wọ́ sọ fún gbogbo aráyé, iṣẹ́ ò lẹ fẹ́ kọ́mọ yìí ṣe ní Libya? Ẹ fẹ́ máa fi sọmọ ọ̀dọ̀. Ọmọ yìí máa wá máa sọmọ ọ̀dọ̀ títí ìbẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀. Ó máa sọmọ ọ̀dọ̀ níbẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ títí títí tó fi dàgbà, tójú rẹ̀ ó fi là. Iléèwé kò lọ. Ó gbọ́mọ ọdún 10 wọlé, báwo lẹ ṣe fẹ́ kó lọ léèwé? Báwo lẹ ṣe fẹ́ kọ́mọ yìí jẹ́yàn lọ́la? Ẹ̀yin ará Libya, gbogbo ẹ́mbáàsì yìí dẹ̀ ń rí wọn, ọ̀dẹ̀ sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin àgbàlagbà lẹ̀ Libya, ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ pera yín lódùà àtẹ̀yin tẹ́ pera yín lágbàgbà lẹ̀ Libya, ẹ̀ lè fish obìnrin ẹni yìí, ẹ̀ lè gbé síta, ẹ̀ lè gbé síta pé tó ìwà tó wù ó dáa, kẹ́ ẹ punish ẹ̀, kẹ́ ẹ dá padà sí Nàìjíríà, àtòun àtọmọ yẹn. Ọmọ ọdún 10, ẹ jọ, ẹ̀kọ́ ò lọmọ yìí fẹ́ kọ́ níbi tí gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ ti ń lọ iléèwé káàkiri káàkiri, níbi tí gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ tó ti wọ́n náà bọ́ ṣe fi máa dèèyàn ní ọjọ́ ọ̀la, níbi tí gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ ti ń rìnrìn, tó ń jí láàárọ̀, tó ń wẹ̀, tó ń wánà ọ̀nà àti jẹ àti mú ìgbésí ayé wọn lọ́la lérí pé bá àwọn fẹ́ kàwé. Ẹ̀yin wá gbọ́mọ ọdún 10 wọlé, ẹ fẹ́ fọmọ yìí sọmọ ọ̀dọ̀, ẹ máa gbé lọ lé ṣàgálà, ó máa lọ sí ọmọ ọ̀dọ̀. Nígbà tẹ́ bá wá lò tán, ẹ̀yin bọ́gà alẹ̀ Libya, bọ́gà Tripoli àti Benghazi ni mò ń sọ o. Lẹ́yìn ìgbà tẹ́ bá ti wá lo ọmọ yìí tán, tẹ́ bá ti fi gbowó, tẹ́ fi gbowó, tẹ́ fi gbowó, ẹ kúkú mọ̀ pé ọmọ kékeré ni. Ẹ ti calculate pé kàkà kó tètè dàgbà yóò pẹ́. Ẹ ti calculate owó tẹ́ máa gbà lórí ọmọ yìí. Ẹ wá gbọ́mọ ẹ wọlé, ẹ wá lọ tà á fáwọn àwọn àràbó, yóò máa ṣiṣẹ́ níbẹ̀, ẹ máa gbowó ẹ̀. Ẹ dẹ̀ ń fowó yẹn, ẹ fi ń tọ́jú ẹbí tiyín, ẹ ń fowó yẹn, ẹ fi ń jẹun, owó yẹn lẹ fi ń jẹun, ẹ ń fowó yẹn, ẹ fi ń kọ́lé, ẹlẹ́ẹ̀fín ra mọ́tò, ẹ dẹ̀ ń fowó yẹn, ẹ fi ń wọṣọ, ẹ ń wọṣọ sára. Ẹ má gbàgbé pé gbogbo tẹ́ ẹ ń fowó yẹn ṣe, iná lẹ̀ ń wọ̀ sára yín. Oúnjẹ tẹ́ ń jẹ, ẹ ń jẹ iná síkùn ara yín ni, àràmù lẹ̀ ń jẹ. Torí ọmọ kékeré, ǹjẹ́ tẹ́ máa ṣerú ẹ̀ fún ọmọ tiẹ̀, ìwọ tó gbé ọmọ yìí wọlé, ọmọ ọdún 10, ìwọ tó gbé wọlé, ǹjẹ́ tẹ́ máa ṣe bẹ́ẹ̀ fún ẹ tán gbé ọmọ tiẹ̀ náà wọnú desert? Màá fi ẹ máa rí fídíò desert tán gbé àwọn yìí gbà o. Ẹ máa rí fídíò rẹ̀, a máa ṣó fídíò yẹn náà, bọ́n ṣe gbé wọn wọnú desert. Ọ̀pọ̀lọpọ̀ nu wọn, mọ́tò tí ò ní cover náà máa ń wọ̀. Wọ́n máa gbọ́mọ yìí wọlé tán, máa gbé wọlé tán, ọmọ yìí ó máa sìngbà títí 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 kó tó sìngbà yẹn tán. Ọlọ́run ló mọjọ́ tí ó tó sìngbà tán o. Níbẹ̀ lójú rẹ̀ bá là tán, kò kàwé, kò ní nǹkan kan, wọ́n ti ń ba ayé ẹ̀ jẹ́. Tójú òun náà bá wá là tán, ó ṣeéṣe kó padà sí Nàìjíríà, kó wá da Nàìjíríà rú. Ó ṣeéṣe kó máa wọ́nà àti bí ó ṣe máa jáde kó ní Libya láti lọ sílẹ̀ òkèrè nígbà tó bá lò tán. Tó bá tiẹ̀ lò tán gan, ǹjẹ́ bóyá ló sì lè rówó?
Ẹ̀yin ará Libya, ẹ̀ mọ̀ burú lẹ́dàá gan o. Yorùbá dẹ̀ ni ẹni tó gbẹ́ni yìí wọlé o, Yorùbá ni o. Inú rẹ̀ ń dùn bí tó wà, ó farapamọ́ níbẹ̀, àmọ́ láìpẹ́, pẹ̀lú ògo Ọlọ́run Ọba, máa fish ẹ out. Gbogbo ayé máa rí ẹ, ìkà ni ẹ, gbogbo ayé á rí ẹ. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ẹ̀yin ará Libya ti gbé kúrò ní Nàìjíríà. Ìyá kan wà tó ń sunkún báyìí, tó ń sunkún, tó yẹ pé ẹ̀yin ará Libya náà lẹ tán ọmọ yìí gbé débẹ̀. Bóyá ọmọ yẹn ti kú ni o, bí ò kú ni o, nísìnyí ìyá yẹn ò rọ́mọ yẹn, kò rọ́mọ ẹ̀ bá sọ̀rọ̀ títí dé. Pẹ̀lú bí mo ṣe ń bá yẹn sọ̀rọ̀ yìí, kò tí ì rọ́mọ ẹ̀ bá sọ̀rọ̀. Ìwọ tó jẹ́ bọ́gà tó gbé ọmọ yìí wọlé, ó ti change gbogbo contact yẹn. Bọ́gà tí mò ń sọ yìí, Ìbàdàn ló wà o. Ibrahim lórúkọ ẹ̀. Information Ibrahim máa tó jáde láìpẹ́ yìí. Ó gbé ọmọ ọlọ́mọ wọlé, ó dẹ̀ change contact yẹn. Má rò pé ò lè lọ, ò lè lọ rárá o. Ẹ̀yin ará Libya, báwo lẹ ṣe wá yàkà? Bí ọkùnrin yín ṣe yà ìkà tó, bẹ́ẹ̀ náà lobìnrin yín náà yàkà. Ẹ lọ wo ghetto tí wọ́n ń pè ní Senegal ghetto. Àwọn èèyàn tí ẹ fẹ́ mọ̀ nípa Senegal ghetto. Mo ti promise àwọn èèyàn, eléyìí kò ṣe pé ọ̀rọ̀ gbólóhùn méjì. Àwọn ọmọ Nàìjíríà tó ń bẹ ní Senegal ghetto àtẹni tó ń kó wọn lọ síbẹ̀, gbogbo ọ̀rọ̀ wọn ti tẹ̀ wá lọ́wọ́ pátápátá. A máa tó máa rí wọn nísìnyí. Ọmọbìnrin tó ń kó àwọn èèyàn, tọkọ àti ìyàwó, tó já sí pé wọ́n ń ṣiṣẹ́ òwò kán máa fìyàn ṣiṣẹ́ aṣẹ́wó, tó bá ti kó wọn dé Senegal ghetto náà ń kó wọn lọ. Àti Àlímọ̀ ghetto náà, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà bọ́n ṣe ń ṣẹ̀sín níbẹ̀, níbi táwọn ọmọ Nàìjíríà ti ń fi ìdí ara wọn tán ti ń tà á, tán ti ń tà dé ara wọn níbẹ̀ ní Senegal ghetto àti Àlímọ̀ ghetto. Ẹ lọ wo bọ́n ṣe ń ta ìdí ara wọn níbẹ̀. Ẹni tó ń kó wọn wọlé náà, fọ́tò rẹ̀ ti wà lọ́wọ́ wa ń bì báyìí. Ẹnìkan wà tó tiẹ̀ lọ́mọ púpọ̀ níbẹ̀, fọ́tò òun náà wà níbí báyìí. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ yìí, gbogbo ẹ̀yin Nàìjíríà, ẹ̀ rí fọ́tò ẹ̀. Ní tó bá tọ́ sí, kẹ́ máa bá mi fún un. Wàá lọ sí Nàìjíríà, wàá lọ kó àwọn ọmọ ẹ̀, kó wọn gba desert. Tẹ bá wá kó wọn gba desert, ẹ̀yin sì ni ẹ̀yin Libya, tẹ bá kó wọn gba desert, pẹ̀lú inú desert yẹn, àti jẹ àti mu, gàrí làwọn ọmọ yẹn mu lọ́nà o. Gàrí èmi ò jẹun, omi làwọn ẹlòmíì máa mu títí tán máa fi wọ Libya. Kán tó kọjá Niger, kán tó kọjá gbogbo ọ̀nà yẹn, èmi àwọn míì wà tán ti kú sọ́nà. Nígbà tán bá tún wá bá bẹ̀ dé, tán bá bá bẹ̀ dé Libya, owó ńláńlá lẹ tún máa ń gbà lọ́wọ́ wọn. Ẹ máa gba 4,000 dinar, 10,000 dinar, 15,000 dinar, 4 million, 1 million, bẹ́ẹ̀ ṣe ń gbà lọ́wọ́ wọn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wà burúkú tẹ̀ ń wù ní Libya yẹn, ẹ dẹ̀ ń kówó yẹn náà jọ, ẹlẹ́ǹkówó yẹn jọ. Ẹ wá rò pé bóyá àlùbáríkà wà nínú owó yẹn. Àlùbáríkà ò sí níbẹ̀ o. Àlùbáríkà ò sí nínú owó tẹ̀ ń kó jọ yẹn o. Ara yín tẹ̀ ń ba Nàìjíríà jẹ́ níta nìyẹn. Mo tún ní àwọn kan nínú yín náà tó já sí pé àtobìnrin àtọkùnrin, shoplifting àwọn tiẹ̀ tún ṣe níbẹ̀. Nígbà tẹ́ bá ṣe shoplifting, tó bá di lọ́la, àwọn ọmọ tẹ́ bá bí tán bá ń jalè káàkiri, ẹ̀ máa ní bolo ti kan olè, ìyá rẹ̀ ò jalè, bàbá rẹ̀ ò jalè. Ìyá tó ń ṣe shoplifting, ọkọ tó ń ṣe shoplifting nílùú Libya, ẹ̀ ń ba Nàìjíríà jẹ́. Tán bá ní Nàìjíríà ò dáa, sẹ́lùú Libya náà ò tún dáa láti jòkó lé lórí ni? Bá ṣe ba ìlú Nàìjíríà jẹ́ nìyí. Mo máa ń sọ nínú ọ̀rọ̀ mi pé Nàìjíríà tó bàjẹ́ lónìí, tí Nàìjíríà fi di tó di lónìí, èmi gbogbo wa la jọ bà Nàìjíríà jẹ́. Ibi wà burúkú wà jájà tí gbogbo ẹ̀yin ará Nàìjíríà, ẹrù ọ̀rọ̀ tí mò ń sọ yìí, gbogbo àwọn tó wà ní tó ti wọ Nàìjíríà tẹ́lẹ̀, àwọn tó ti gbé Nàìjíríà àtàwọn tó kúrò ní Nàìjíríà, àwọn tó wà ńbẹ̀ àtàwọn tó kúrò ńbẹ̀, àwọn ló ń ba Nàìjíríà jẹ́ débi tó dé lónìí tágbára Nàìjíríà ò ká Nàìjíríà mọ́. Ẹ tún wá kúrò ní Nàìjíríà yẹn náà, ẹ tún wá lọ sí ìlú bòmíì náà, ìlú tó yà sí yín tí ń bò tẹ́ ti ń jẹun, ẹ ń fi 10,000 ránṣẹ́ sílé, ẹ ń fi 20,000 ránṣẹ́ sílé, ẹ ń jẹun, ẹ ń mu ẹnìkankan, ẹ tún tún ba bẹ̀ jẹ́. Ṣé ìlú yẹn náà ò tún da ni? Ẹ mú àwọn ọmọ Nàìjíríà, ẹ lọ́ fi wọ́n ṣaṣẹ́wó níbẹ̀. Ẹ ń Nàìjíríà nìkan, ọmọ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wà nínú ọ̀rọ̀ Yorùbá pé Yorùbá yìí ṣiṣẹ́ ìnàbì, àmọ́ nísìnyí Yorùbá ti wá pọ̀ níbẹ̀.
Gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà ní Libya ń sìn báyìí, obìnrin gbogbo ẹni tẹ́ bá tiẹ̀ fẹ́ fẹ́ yàwó, ẹ má fẹ́ àwọn ọmọ tó wà ní Libya, torí pé ọ̀pọ̀lọpọ̀ gbogbo wọn iṣẹ́ ìnàbì ni ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe. Èyí tó bá lóun ò kọjá níbi iṣẹ́ ìnàbì, irọ́ ló wà bẹ́ẹ̀. Kí obìnrin máa ta ìgbésí ayé rẹ̀, ọjọ́ ọ̀la rẹ̀, kó máa ta pride ẹ̀. Niger máa bá yín sùn, Sudan máa bá yín sùn, elédèkéde máa bá yín sùn, àlùjọ̀nú tó ń rìn káàkiri lóru tí ò rí bí gbé gbà, tó já sí pé wọ́n ti lé kó láyé, wọ́n ti lé kó lọ́run, ó máa bá yín sùn. Ẹ̀yin náà dẹ̀, ẹ̀yin tẹ́ kó wọn wọlé, ẹ̀yin náà máa tẹ́wọ́ gba owó yẹn. In tó fà tó owó yẹn ò fi ní àlùbáríkà lọ́wọ́ yín náà nìyẹn. Tẹ́ bá rò pé owó yẹn lálùbáríkà, irọ́ ló wà bẹ́ẹ̀, kò ní àlùbáríkà. Nísìnyí ẹ kàn lọ sí Kano, ẹ rí gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó bá ń rìn káàkiri. Ẹ lọ sí Nàìjíríà, gbogbo àwọn ọmọ tẹ bá rí wọ́n ń tàgbó káàkiri, ẹ tàn wọ́n pé ẹ fẹ́ gbé wọn lọ sílùú èbó, ẹ fẹ́ lọ ṣe dáadáa, ẹ fẹ́ lọ ràn wọ́n lọ́wọ́, wọ́n máa máa ṣe yá dírẹ́sà ni, wọ́n máa ṣiṣẹ́ ní kọ́mpìnì. Irọ́ dẹ̀ ni. Tó máa dé Libya, kò ṣiṣẹ́ kan tó fẹ́ ṣe lẹ́yìn ṣàgálà àbí kẹ́ jù wọ́n sílé aṣẹ́wó, torí ẹ ti believe pé ibi tẹ́ ti tètè ro wọn nìyẹn. Mò ń padà bọ̀ wá sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ àdúgbò méjì tí mo darúkọ yẹn, Senegal ghetto àti Halima ghetto, àtàwọn ọmọ wa náà, àwọn ọmọbìnrin míì náà tó já sí pé orí wọn ó ti yí sódì kejì, orí wọn ti fọ́n ká síbòmíì, tó já sí pé fúnra ara wọn náà ń béèrè pé àwọn fẹ́ ṣiṣẹ́ aṣẹ́wó. Ẹ jẹ́ ká pàdé níbi ọ̀rọ̀ tó ń bọ̀. Ẹ̀yin ará Libya, ẹ múra nso, àjọwọ́ ṣòkòtò kan ni mò ń bọ̀ wá bá yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó dàbọ̀.
Tọ́ bá fún bọ́gà mi, tọ́ bá fún bọ́gà mi lè pè àwọn sọ pé wáyé tán fi fún bọ́gà mi. Ẹ wo irú ọmọ tán gbé wọlé, ọmọ kékeré báyìí, 10 years old, wọ́n gbé gba desert. School wo lè fẹ́ lọ?
Irú nǹkan tó mú ràn lè dá bóyá school wọ́n lọ fi wọ́n.
Àlọ́ olórí burúkú ní àwọn bọ́gà mi, olórí burúkú ní àwọn bọ́gà mi láti ilẹ̀, olórí burúkú. Ṣé èèyàn ti tán Nàìjíríà ni? Ṣé èèyàn ti tán? Èèyàn ti tán Nàìjíríà ni? Ṣé èèyàn 30 years old ti tán ni? Ṣé èèyàn 40 years old? Àwọn sọ pé wáyé tán fi fún bọ́gà mi. Ẹ wo irú ọmọ tán gbé wọlé, ọmọ kékeré báyìí, 10 years old, wọ́n gbé gba desert.
Kò ń ṣe pé bóyá school kan wà nígbà yìí.
School wo lè fẹ́ lọ?
Irú nǹkan tó mú ràn lè dá bóyá school wọ́n lọ fi wọ́n.
Àlọ́ olórí burúkú ní àwọn bọ́gà mi, olórí burúkú ní àwọn bọ́gà mi láti ilẹ̀, olórí burúkú. Ṣé èèyàn ti tán Nàìjíríà ni? Ṣé èèyàn ti tán? Èèyàn ti tán Nàìjíríà ni? Ṣé èèyàn 30 years old ti tán ni? Ṣé èèyàn 40 years old?